Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? My name is Mama SOJ. If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing o. MC Oluomo and Tinubu don land in another gbege. My people, this person dey let MC Oluomo dey understand say all those agbero wey be say MC Oluomo get for back, say if he release him own power, say MC Oluomo go understand say that him own agbero wey e carry for back na small thing, say dem dey learn for where e dey. And e dey let Tinubu dey understand say everything wey Tinubu dey do, say if Tinubu no calm down make e support Oduduwa nation now, na im be say Tinubu no wan reach that position wey be say e dey run about, wey be say because of the position say e wan become president, wey be say e dey bring Oduduwa down. Dey see say dem dey kpeme Oduduwa, e still dey talk one Nigeria. E say even if Tinubu get security, say if dem wan bring Tinubu down, e no reach any, e no take dem anything to take do that one. E say now e dey give dem time make dem go, make Tinubu know the next thing to do, because make dem no feel say power dey their hand, say no power for their hand o. And e dey let MC Oluomo dey understand say all the money wey MC Oluomo dey collect from all these politicians just to dey against Oduduwa, e say e no go work because Oduduwa youth don wake up, their eyes don open. Say no more oppression again. Say dem don say no to all these PDP and APC dem. Say e dey stand wey be say Yoruba go stand on their own. Say MC Oluomo, no power wey e fit get wey be say e go pass their own. Say dem only dey do everything small small for now. Say if time reach wey be say dem go lose enter town to go show that MC Oluomo wey be say e talk say e get agbero, e get people for back, na that time MC Oluomo go know say it is time for him to follow Oduduwa. Say money wey dey collect for politician, e go come pack the rest Yoruba youth dey put for suffer, wey be say e go come dey enjoy, dey flex the money with him children. E say make MC Oluomo and Tinubu, make dem very very careful. E say because dem no dey play with dem at all. The step wey Oduduwa nation dey take, no be play na dem dey play with dem for now. This time na for seriousness, to save their people from suffer, to save their people from the hand of Fulani wey dey kpeme dem. My people, make I leave una, make una watch the video, make una understand wetin im dey talk about MC Oluomo and Tinubu, wey be say e dey let dem dey understand say if MC Oluomo and Tinubu no take time, make dem no go meet themselves for the position wey be say dem no suppose meet themselves.
Ẹ má lo òyìnbó rárá, à ń ṣọmọ Yorùbá, Yorùbá láti ilẹ̀, à ń ṣọmọ òyìnbó náà.
Yorùbá ní kẹ́ lò true.
Ṣé ẹ ti bẹ̀rẹ̀?
Mm.
Ẹ gbé kí ni.
Ṣé ẹ ti oya start?
Yeah.
Mo kí ọkùnrin, obìnrin, dé gbogbo àyìn ọmọ Yorùbá tẹ́ wà ní diaspora àti ilẹ̀ Yorùbá pátápátá. Mo kí gbogbo ilé pátápátá. Ẹ wo, èmi kàn fẹ́ warn àwọn gọ́ọ̀mẹ̀ntì wa tí wọ́n jẹ́ ti Yorùbá. Kò kàn mí pẹ̀lú àwọn northern, tó bá bí aláya wọn dáa kan wọlé wa wá. Àwa wà lọ́dà grand, àwa nù kòkò kọta ọ̀rá ń jẹ́ kíni, ó ti yé yín. But tí wọ́n bá bí àwọn dáa, ó ti yé yín. Ṣẹ̀rẹ́ yín tẹ́ jẹ́ ti tiwa, ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì olóṣèlú ilẹ̀ Yorùbá, ó ti yé yín. Tí ẹ bá farabalẹ̀ kẹ́ tẹ̀lé wa, a máa máa súnmọ́ yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ gbàgbé o, ẹ má rò bí bóyá local lélẹ́yìí o, oríṣiríṣi wà. Ṣẹ̀rẹ́ yín tẹ́ jó lórí wa, gbogbo bóyá Tinubu ni, bàbá Ojúyọbọ ni, gbogbo yín pátápátá, ó ti yé yín. A máa mú yín kúrò lọ́nà tẹ́ bá ṣọ́ra. A wà nù yín o, a wà nù yín gan. Ẹ gbàgbé pé bóyá kìíní, a wà nù yín, a wà lọ́dà grand ni. Sọ̀rọ̀ mi ti yé yín. Gbogbo security tẹ́ ń lò yẹn, a wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń rìn, inú wa wà ń bẹ̀. Kẹ́ máa tẹ́tí kẹ́ gbọ́, inú wa wà nù yín. Bẹ́ẹ̀ ṣe ń jẹ, a wà ń bẹ̀, a mọ̀. Ọ̀bọ̀ akànfẹ́ kó yé yín. Tẹ́ ẹ bá tètè lọ yí padà, àbẹ́yìn pásítọ̀ àbá fọ́ àtẹ́lí ẹ̀ ń kóra yín kiri tó yẹ pé ẹ̀ ń gbowó olóṣèlú. Tá a bá ṣetán pẹ̀lú yín, ẹ̀ ní dúró wò tán. Ó ti yé yín. Kí lẹ kó dání, wọ́n kó pọ̀pọ̀ dání. Wàláì tí mo fọlọ́wọ́ bá búra, tí mo bá yin ẹ ìbẹ́tù fún yín, ẹ máa kó ju AK-47 lọ. AK tẹ́ gbé dání yẹn, ó pọ̀ lọ́wọ́ àwa náà o, ó pọ̀ gan. Pọ́ńpì ó pọ̀ lọ́wọ́ wa. Bọ̀ mo fẹ́ kó yé yín pé tó wà nínú ẹ̀tù ó jura wọn lọ. Bọ̀ ẹni tó wà lára wọn, tá a bá fẹ́ wọlé wá bá yín, Láì gbé kankan, a máa wọlé wá bá yín ní sí, tá a máa wọ ara ògiri, tá a máa wọlé, ó wà ńlẹ̀, a máa wọlé wá bá yín, tá a máa pa yín sínú ilé. Bọ̀ á fún yín wọ́nì.
Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá.
À ń fún yín ní wọ́nì gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, torí pé àfẹ́kẹ́ jẹ́ ọmọ Yorùbá kọ́kọ́ ta sílẹ̀. Tí ẹ̀yẹn lórí wa tẹ́ bá gbàbọ̀dè, ọ̀gá Tinubu tó bá yẹ ti padà, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olórí yẹn,
Gbogbo àwọn governor ilẹ̀ Yorùbá.
Tẹ́ ẹ̀ bá ṣọ́ra, ẹ jọ̀ọ́, tẹ́ ẹ̀ bá ṣọ́ra, à ń fẹlẹ́ ìkéde fún yín. Gbogbo lockdown tẹ́lẹ̀ fẹ́ ṣe yẹn, gbogbo yẹn la mọ̀ o.
Sọ́pọ̀ ara yín ni o.
Gbogbo sápò ara yín ni. Tí ẹ bá lọ wá government, federal government, wọn náà gbọ́ ẹ tí mọ̀ tó wà lábẹ́ kínní o. Tá a bá jáde tán, ẹ jẹ́ n sọ fún yín, àwa ní 50,000 battalions.
Gbogbo àwọn union tó ń fẹ́ máa ránṣẹ́ òṣì.
Ó ti yé yín. Olú ọmọ MC Olú ọmọ, àwa la sún ẹ débẹ̀ o. Jẹ́ kí n sọ fún ẹ, tó bá rántí gbogbo 99, 98, mo fẹ́ kó o mọ̀, rántí o. Àwọn kan wà tán wà lẹ́yìn ìgò tó ń jẹ́wọ́ o. Olú ọmọ, Olú ọmọ, o mọ̀ pàwọn kan ló ń lò wọ́n kan ló ń jẹ́wọ́ o. Èèyàn ló wà lẹ́yìn òrò tó rò fi ń ké o. Bàbá aládùn ní Mushin, amọ̀ra wa dáadáa o, amọ̀ra wa dáadáa o. Olórí ni ẹ, bàbá ni ẹ, tó kábàtà mú kí ẹ bọ̀. Tẹ́ ẹ bá dìde, ẹ má jẹ́ ká kọjú ìjà wòra wa o.
Ẹ Support Yorùbá nation.
Ibà Gani Adams tuale, sí Sunday Igboho tuale, àwọn èèyàn nìyẹn. Gbogbo mo kí gbogbo àwọn ẹni tó support Yorùbá pátápátá. Bọ̀ àwa wọ́ọ̀nù gbogbo yín, ẹ gbàgbé, kò sí ìbọn tẹ́ gbé dání tí ò sí lọ́wọ́ tiwa. Ó ti yé yín, kò sí tẹ́ gbé dání tí ò sí lọ́wọ́ wa o. Bọ̀ àwa wọ́ọ̀nù yín, kẹ́ gbọ́, kẹ́ tẹ́tí, kẹ́ sọ fún toko. Táwa bá ṣiṣẹ́, àṣiṣẹ́ tán. Tá a bá máa jáde, àṣekínní tán ni. Wọn kálukú ṣe tiẹ̀ lọ́dà grand. Ṣe báwọn yẹn jáde lẹ́ ń pariwo? Yorùbá ló bẹ̀rẹ̀ lọ́jọ́ mélòó tí gbogbo Nàìjíríà mì tìtì. Àwọn ẹ gbàgbé o, àwa yàtọ̀ sí Biafra o.
A dẹ̀ ní sọ̀rọ̀ ká má ṣe bẹ́ẹ̀.
Àṣírí ni o, a kì í sọ ká má ṣe bẹ́ẹ̀. Ó wà ńlẹ̀, a máa dọ́fẹ́ wọnú lẹ́yìn, a máa pa yín. Ẹ̀yin governor, ẹ̀yin gbogbo ẹ̀yin olóṣèlú, a máa wọlé wá pa yín ni. A fún yín.
Senator Yayi.
A fún yín ní tímọ̀tì bá parí, bẹ́ẹ̀ bá yí padà, mo fi ọlọ́ọ̀bá búra.
Ìkọ̀ọ̀kan lẹ máa fayé lẹ̀.
Tá a bá fẹ́ dá yín lóró pátápátá, ẹ bímọ náà, a lè bẹ̀rẹ̀ látòrí àwọn ọmọ yín o. Ẹ yí padà o.
Òdìgbà tá a bá fìbọn pọ̀ ọmọ yín kó tó kú o.
Ẹ yí padà o. Ẹ yí padà o. A jẹ́ kó máa yé yín ni, ó wà ńlẹ̀ gidi o, kò jù bẹ́ẹ̀ lọ. So ọ̀rọ̀ mi ò jù báyìí lọ.
MC Olúọmọ.
MC Olúọmọ.
À ń bọ̀ lẹ́kọ̀ọ́.
À ń bọ̀ lẹ́kọ̀ọ́ fún rally.
Wọ́n ní wọ́n fẹ́ ṣe rally Èkó ló fẹ́ attack wọn.
Òun ní kán má ṣe.
MC Olúọmọ, tí ó bá ṣe pé ọmọ Yorùbá ni ẹ́, MC Olúọmọ, tó bá ṣe pé ọmọ Yorùbá ni ẹ́, MC Olúọmọ,
SOJ. Tewé ṣì ń jẹ́ lára ẹ̀.
Tewé díẹ̀ ń jẹ́ lára ẹ̀, torí pé olúbí kí ló kọ́ jáwé ọ̀sán ìbí kí ló kọ́ wọ àgbò. MC Olúọmọ, gbogbo jọ́kíjọ́ tó bá ti dalẹ̀ ọmọ Yorùbá, ọ̀rẹ́ ẹnì kọ́kọ́ síta. MC Olúọmọ, pé rally tó fẹ́ ṣe lẹ́kọ̀ọ́ fẹ́ attack anybody, ewé ò ní jẹ́ lára ẹ̀ mọ́, omi ò ní jẹ́ lára ẹ̀ mọ́, ọṣẹ ò ní jẹ́ lára ẹ̀ mọ́. Bọ̀ tó bá yẹ kó tẹ̀lé Yorùbá lọ, ọ̀gbẹ́ni, ọ̀nà ẹ̀ máa máa là ní o.
Àṣẹ.
Bọ̀ tó bá tẹ̀lé olóṣèlú, tó padà lẹ́yìn olóṣèlú, MC Olúọmọ, ọ̀gbẹ́ni, ó gbà wípé tígbìn bá fà, tígbìn bá ń lọ, máa fàyà wọlé ni. Tẹ́jọ́ bá ń lọ, ń fàyà wọlé ni. So gbàgbé pé tí èkó ló bá fojú kan yọ, ẹjọ́ yẹn ló ń kán kélekèle ni. Gbogbo tó bá wà lára ẹjọ́ yẹn ló máa parẹ́ o.
Àṣírí ẹ̀dẹ̀ ti tú, gbogbo àwọn ọmọ tó ránṣẹ́ sí hamburger.
MC Olúọmọ, èmi sọ tèmi. Kúnlé Poli, àmọ́ra wa o. Aláyé, àmọ́ra wa o. Bọ́ ó lè máa trace ohun àṣírí mo sọ. Èmi ò ní kí n má sọ̀rọ̀, ẹ mọ̀ mí gan. Àwọn kan wà nùgò tó ń jẹ́ jìín. Mo sọ fún yín láti wákàtí, MC Olúọmọ, tó bá ṣe aráàlú, tó bá attack wọn, gbàgbé bá a ṣe mọ̀ bá à ń bẹ̀rìn o. Àjọ ń ṣe ni àwa ló ń ránṣẹ́ o, máa rántí kó má yẹ pé àwọn náà la máa ṣekú pa ẹ o.
Ó máa fò lókè.
Kó má yẹ pé àwọn la máa ṣekú pa ẹjọ́ kínní àná tí jàmú ṣe àti kínní dé, nǹkan kan ṣẹlẹ̀ ẹjọ́ kínní àná, tó bá rántí bó ṣe lọ, àwa la kọ́fà o, torí pé bẹ̀tà ní sí ẹ. Olúọmọ, èèyàn ló wà lẹ́yìn èrò tó rò fi ké o. Gbogbo ẹ̀yin tá à ń ṣe play Yorùbá náà, ẹ jẹ́ kó rí yín lọ pé.
Gbẹ̀yìn artist ilẹ̀ Yorùbá.
Ó ti ẹ̀yin hip hop tẹ́ ẹ pé ọmọ Yorùbá nìyẹn, ẹ jẹ́ kó rí yín lọ pé.
Àwọn tíátà.
Oh, MC Olúọmọ, tó bá wà bí kò sọ ọmọ ẹ Nàìjíríà, ọ̀hún ló wà. Àwa ń travel, à ń lọ, à ń bọ̀ o.
Ìgbà tí EndSARS bẹ̀rẹ̀, àwọn báwọn oní tíátà, olórin bọ́n ṣe jáde tán.
Ó ti yẹ. Olórin, onítíátà, eléyìí yàtọ̀ fẹ́ SARS o, kò kàn mí pẹ̀lú EndSARS.
Ẹ Nàìjíríà lèmi wà o, ó ti yé yín, kò sí Ó ti yé yín.
In Yorùbá territory.
Ṣé ẹni bẹ́ẹ̀ mi ṣe wà, ó kú òun pé kí ni a pọ̀ gan. Àwọn ẹsẹ̀ 50,000 battalions every state. Ẹ jẹ́ tó wá sọ fẹ́yìn government, bẹ́ẹ̀ ṣe ń jẹ́, bẹ́ẹ̀ ṣe mu àwọnú yín o. Ẹ lọ sáàkì gbogbo àwọn tó ń tẹ̀lé yín. Ẹ máa túmọ̀ pẹ́ tún máa employ àwọn ẹ̀ẹ̀mẹ́ tó ń bá yín jẹ o. Àwọ̀nù yín láti wákàtí lọ. So odò àgbè wa o.
Kò ní gbọ́dalẹ̀.